Hello everyone, welcome to the Impact Hub. So this week I would like to inform us that the Impact Hub is working on a research, and the title is The Effects of Fizzle in Academics on the Mental Health of Students in Nigeria and its Economic Implication. Okay, to start with, what does fizzle in academics mean? Fizzle is like a word which means like non-performance, like when you're not doing very well, like failures in academics or non-participation, when you're not participating the way you're supposed to be to have the ability to do that particular thing. So what prompted this research? There was a video on Facebook about a parent, a mother to be precise, who was giving counsel to everyone, and she was talking about how a child committed suicide all because he failed in his examination. And I really felt so bad because I had never thought that that could be a thing for a child to like commit suicide. So it was really so touching, and the woman was trying to just explain how she felt, how the adverse effect is now on her and the whole family, how she's now feeling so bad that she not tried very well as a mother. She even said she tried to change the child's school to another place so that the child will like feel very comfortable that at home he doesn't eat even before committing the suicide and all. You know, the joy of every parent is for the child to grow up and become successful, and it's just like an investment. Imagine if you are putting all your money into something and at the end of the day everything just turns to zero and the child is just gone like that. It's meanwhile a child is even more worth more than money, than investment. So it's a really touching thing. So this is a thing that students, then I try to like surf the internet for news on this, and I discovered that even we have some undergraduates, we have some read the news about the medical students just last year recently who committed suicide because like they failed their exam in hall. So please, if you're a student listening to this, or you're someone which we are all learning at every step of our life, every phases, we are all learning. Please, because you failed in the exam does not mean that you cannot achieve or you cannot become something in life. Also, I want us to see this movie. It's a Yoruba movie. It's titled Imo.
Torí tèmi ni gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ṣe wá. Kí ni mí? Kí ni mo jẹ́ tí ẹ fi pọ̀ tó báyìí? Lémi tó jẹ́ pé ìkùnà ohun ìjákulẹ̀ ni mí.
Ìyá wa Ìmọ̀, ẹ kì í ṣe ìjákulẹ̀ rárá. Ẹni tí ò bá fi ara kọ́ nípa ìmọ̀ yín ló lè pè yín ní ìjákulẹ̀. Ẹ̀yin ni okùnfà àṣeyọrí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń bì báyìí lọ́jọ́ tòní.
Lóòótọ́ ni mo kí ọ̀rọ̀ yín lẹ́yìn. Ìwé kẹsàn-án lèmi wà nígbà tí ẹ parí ìwé mẹ́wàá yín. Ọmọ ẹgbẹ́ Boy Scout ni mí nígbà náà lọ́hùn. Nígbà tí a pàdé, ẹ̀ ń fi yé mi wípé aṣọ scout dó lọ́rùn mi dáadáa. Ẹ dẹ̀ tún sọ fún mi wípé ẹ̀ ń rí aṣọ ọ̀gá ológun lọ́rùn mi. Àwòkọ́ṣe rere ni yín fún àwa tá a pọ̀wọ́ lé yín lẹ́yìn ní ilé ìwé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún mi pátápátá ni mo dì mú. Òun ló sì sọ mí di nǹkan tí mo dà lọ́jọ́ òní. Kò wá sí bí mo ṣe fẹ́ sọ ìtàn ìgbésí ayé mi tí n ò ní rántí Àyìnkẹ́ Oníkòyí Ìmọ̀, torí pé ẹ̀yin lẹ tan ìmọ́lẹ̀ sí ọ̀nà tí mò ń tọ̀ lónìí.
Lóòótọ́, ìmọ̀ yín ló sọ mí di ọ̀gá onímọ̀ ẹ̀rọ. Ẹ kì í ṣe ìjákulẹ̀.
Àyìnkẹ́ Oníkòyí, ọjọ́ náà rí bí àná nígbà tí ọmọdé ayin ẹlẹ́mú jáludò Létí oko bàbá mi. Lèmi náà bá kán ludò, mo yọ ọmọ náà jáde. Inú bí mi, mo fa pàṣán yọ. Bí mo ṣe fẹ́ lù ú lọ́jọ́ náà, ó ní kí n ṣe sùúrù. Ó ní níbi erépá ọmọ kékeré lèèyàn ti máa ń mọjọ́ ọ̀la wọn. Ó wá ṣí èmi fún ara mi níyè lọ́jọ́ náà. Ó ní mo kán ludò bí àwọn ọmọ ogun ojú omi. Èyí ló ṣí mi níyè tí mo fi yanṣẹ́ tí mò ń ṣe lónìí láàyò, tí mo dẹ̀ ṣe rere nídìí ẹ̀. Ó kì í ṣe ìjákulẹ̀ o, Àyìnkẹ́.
Kò sẹ́ni tó lè kóyán ìwọ ìmọ̀ kéré láàrin àwọn akẹgbẹ́ rẹ ní kékeré. Ìwọ ni ìmọ̀ tí ó ṣí mi níyè tí mo fi di olókòwò, èyí tó fi sọ mí di gbajúgbajà láàrin àwọn tó ń dá oríṣiríṣi iléeṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Kò sí ìgbà tí n bá rántí ìwọ ìmọ̀ tínú mi kì í dùn wípé mo mọ ìmọ̀ ní kékeré. Ojú ẹ ti kúrò lára mi o. Èmi ni Súnmádé, ọ̀rẹ́ rẹ tajọ máa ń jowú ara wa bí orogún lọ́ọ̀dẹ̀ ọkọ níléèwé girama.
Ìmọ̀, lọ́jọ́ kan à ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, mo ní iṣẹ́ ọlọ́pàá wù mí ṣe. Ó ní lóòótọ́ mo ní ọpọlọ láti ṣiṣẹ́ náà. Ó ní ṣùgbọ́n tí n bá wá di ọlọ́pàá tán, ó ní kí n fi òtítọ́ inú àti ọkàn kan kí n fi sin ìlú. Ah! Ọ̀rọ̀ tó sọ nígbà náà òun ló sọ mí di ẹni tí mo dà ní nísìnyí. Mo ti wá di ọ̀gá ọlọ́pàá. Ìmọ̀, ìwọ ní ìgboyà mi àná tó sọ mí di ẹni tí mo dà lónìí. O kì í ṣe ìjákulẹ̀.
Àyìnkẹ́ Oníkòyí, bí èmi Wọlé Anífálájé ṣe di oníṣègùn òyìnbó tí gbogbo ayé ń wárí fún pátápátá, kò ṣẹ̀yìn ẹ̀. Ọgbọ́n nínú ìmọ̀ ẹni ìwọ lè ti gbàgbé, ṣùgbọ́n èmi rántí dáadáa.
Ẹ̀gbọ́n Wọlé, ibo lẹ ń lọ? Kí ló ṣe yín?
Rọ́pò lẹ́ǹtọ́ ọmọ akọ̀wé lọ́gbà fásitì Ìbàdàn táyọ̀ màyà a sì ti wá oògùn ta lè lò fún, kò sí.
Irú àìsàn wo ní í ṣe?
Ibà jẹfun jẹ̀dọ̀ máa ní.
Tó bá jẹ́ ibà jẹ̀fun-jẹ̀dọ̀ ni, kò lè. Ẹ lọ wá èpo igi mọ́ngòrò, èpo igi dóngóyárò, ọsàn wẹ́wẹ́ àti ewé tíì, kẹ́ ẹ sè é fún un kó bẹ̀rẹ̀ sí ní mu látòní lọ. Nígbà tí ó bá fi dọ̀túnla, gbogbo ẹ̀ ni ó tọ̀ dànù.
Ẹ̀gbọ́n Wọlé, ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ má mọ̀ fojú ọmọ kékeré wo ìmọ̀. Bó bá jẹ́ ti n tó sọ yẹn ni, bí ò bá rí kò kì í sọ o. Ẹ jẹ́ lọ ṣeun tó bá ní ẹ ṣe.
Ọmọ náà lóògùn ọ̀hún lọ́jọ́ náà lọ́hùn. Láti ìgbà yẹn títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àrùn yẹn ò sọ́wọ́ mọ́. Lẹ́yìn oṣù kan, àwọn.
That particular child was very, very intelligent, very wise. She provides solutions to problem. When you ask her, she's able to provide solution. But she was failing academically, and that put her into depression. Is this enough reason for a child to go and commit suicide because you did not, you wrote your JAMB, you failed and this? No, it is not enough reason for you to go and commit suicide. So please, if you know anyone out there who is encountering fizzle in the academics and all, please let us all try to encourage them. So this research is ongoing. Please kindly go to the description box and please click on the link and please help in filling the questionnaire. You know, this research, it seeks to achieve the following objective. First, to check the effect of fizzle in academics on the mental health. That is it really because they feel that that affected the mental health of the students, or is it that there are other factors which we are supposed to consider? Because when I heard the story of that mother, she was trying to say, was there any other thing which she could have done? You could have just, like, it was just so touching. You get?
So, and then the second objective of this research is to identify causes of fizzle in academics. What are these causes? Why do children not perform very well in the academics? Is it that they don't read well, or they don't concentrate well, or is because they are not passionate, or is because they don't like their teachers, or what? Please contribute to this research. Kindly click on the link and contribute what you know based on your own experience of what you have seen. We do not want our students dying. We do not want our youth dying. How can we have a sustainable society if the youth, if the so-called students who are supposed to acquire the knowledge, come and impact the society, are killing themselves because of failure? No, no, no. You are not a failure. You are not a disappointment. It is normal for you to fall. It is just a fall. It is just a moment. It is just a phase in life which one has to just rise up firm and just continue in life. And then the third objective of this research is also to check the preventive measures of fizzle. Are there things that could be done to prevent failures in academics? What are the things that you think could be done? Then the fourth objective is to recommend likely solutions to students who are encountering this particular stuff. You get, many students are really going through a lot, especially in developing countries whereby the academic structure is not really favorable like that. Because now while I'm studying, I remember, like, if you don't do well in your test and exam, you have to like resit. But in my country, when I was studying, there was nothing like that. When you fail, you fail. But the thing is just, I think in private universities, I think they do something like probably extra semesters whereby they have to do it. But in public universities, there's nothing like that. When you fail, is there something we can do to the academic structure of the country? Probably we need to change this particular aspect whereby students are given second chances, or the lecturers are supposed to like check what are these students going through. You get, there are sometimes when you check through the results of a particular, you see that you're having A, A, E, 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 and a particular course you're having like D and E, and you are like, why will somebody that is able to pass like mathematics or physics, such kind of survey is not really put in place, which is not actually funny, which is something which we need to do. Education should go more than, okay, just get 80, just get 70, just get 90. What are the things that you think you can contribute? So please, let's go through this research, contribute to your quota, so that when the results from this research is out, there's also a space for there to like share your story. You don't know who might watch the story, who might listen to it, who might read through it, who might be imparted into it. You get, who might be imparted through it, you get. And then the fifth objective of this research is to identify the economic implications of these phases, of this issue that we are having. Is it going to affect the country positively or negatively? How, in what aspect? Is it the social security? Is it the stability? Is it the family values that is going to affect? Please, you all need to contribute to this research. And please, if you have someone who is going through academic challenges one way or the other, one thing is discouraging the person, please, you can get across to us at the Impact Hub. Definitely, we could like reach out to people who could help. And I pray that the grace of God will be sufficient for every one of us. And then for those who have lost one of their loved ones, may you all be comforted, and may we not experience this again through Christ our Lord. So thank you very much. God bless you all.